Gbajúgbajà òṣèré onítíátà wa Ṣẹ́gun Ògúngbè, ohun tó sọ nípa ìyàwó ẹ̀ lónìí tó ń ṣọjọ́òbí, ó lágbára gan o. Èyí ló wá jẹ́ káwọn online in-laws kí wọ́n bẹ̀rẹ̀ sí máa react sí i. Bá ṣe rí tó ṣe kọ this lovely write up wípé ìyàwó òun alálùbáríkà ni o, ìyá òun ni gbogbo nǹkan ló jẹ́ fún nílé ayé. Nígbà tí gbogbo ayé tí wọ́n dẹ̀yìn kan, tí gbogbo ayé tí wọ́n kò lẹ́yìn òun, ìyàwó òun nìkan lòún rí o. Ẹ̀yin tèmi, I love you so much. If you are coming across our channel for the first time, ẹ tún máa bá a subscribe. I appreciate you so much. Bá a ṣe rí Ṣẹ́gun Ògúngbè tó kọ this lovely write up nípa ìyàwó rẹ̀, first wife ẹ̀ tó jẹ́ Àtinúkẹ́ Ògúngbè, it has brought so many reactions online. Ló bá kọ báyìí: "Àjíkẹ́ Olórí Àkànní, happy birthday to you, my incredible wife. Today, I celebrate not the woman I married, but the woman who stood by me when the world turned back at me. Happy birthday to you." Àrí bó ṣe continue láti máa kọ́ nínú lovely write up pé kò ṣe pé òun celebrate birthday ẹ̀ nìkan, àmọ́ ipa tó kó nínú life òun, bó ṣe dúró tì òun, bó ṣe support òun nígbà tí gbogbo nǹkan tó dàbí pé it is not working out well, tí everybody tí wọ́n kẹ́yìn sí òun, but òun rí ìyàwó òun Àtinúkẹ́ tó jẹ́ first wife, bó ṣe support òun, bó ṣe dúró tì òun, bó ṣe nífẹ̀ẹ́ òun, òun dẹ̀ máa continue láti máa appreciate ẹ̀ lọ ni. Bàṣẹ́rẹ́ àwọn online in-laws bọ́ yìí bọ́ sínú comment section pa, "Mr. Ṣẹ́gun Ògúngbè, ṣé gbà ilẹ̀ ẹ̀ṣẹ̀ mọ̀ wípé Àtinúkẹ́ yìí ni first wife, ó ní everything? Why tẹ́ ẹ̀ ṣe dúró ti first wife yín lálàkọ́kọ́? Ṣebí ṣé nítorí pé ìjà tó wá wáyé láàrin ẹ̀yin àti Ọmọwùmí Ajíbóyè ló wá jẹ́ kẹ́ wá máa praise the first wife yìí báyìí? Torí a ti rí of recent báyìí tí Ṣẹ́gun Ògúngbè tó bá lọ fún any interview àbí podcast, the way bó ṣe máa ń praise ìyàwó ẹ̀, ah, everything ló jẹ́ fún alálùbáríkà ni. It is very very alarming, as in àwọn èèyàn wà wọ́n pa ṣé torí pé ìwọ ẹ̀yìn àti ṣe àti Wùmí Ajíbóyè ẹjọ́ wá ní gbàásgbò sínsìn ló fi wá jẹ́ kí ẹ fi máa praise ẹ̀ báyìí at all time. Kálukú ṣáà ń drop opinion wọn, àmọ́ bí kálukú ṣe feel, bí ẹ ṣe feel nípa ìyàwó àti ọkọ yín, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣẹ́gun jẹ́ kó yé wọn á sìn pé ìyá òun ló jẹ́ fún un, everything ló jẹ́ sí òun nínú life òun, ó support òun, dẹ̀ nífẹ̀ẹ́. Adẹ̀rẹ̀ Àtinúkẹ́ náà bó ṣe post àwọn lovely picture lónìí náà tó ń ṣọjọ́ òbí, àwọn fans and colleagues náà wọ́n bẹ̀rẹ̀ sí ń kí. Happy birthday to her, many more years to celebrate. If you are coming across our channel for the first time, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún máa bá a subscribe ẹ. I love you so much. Àwọn trending news tó bá ń lọ nípa òṣèré àwọn onítíátà wa àtúmọ̀mọ́ wa. Thank you so much for always staying tuned on our channel. Bá ṣe rí Ṣẹ́gun Ògúngbè tó ṣe celebrate ìyàwó ẹ̀ tó ń ṣọjọ́ òbí lónìí, happy birthday to her, many more years celebrate. Àdẹ̀rẹ̀ àwọn online in-laws náà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń kí náà tí wọ́n ń ṣàdúrà fún. God bless her new age. Òun náà tó ẹ̀ẹ́dì ṣe dáadáa nínú industry. Ṣẹ́gun Ògúngbè náà dẹ̀ bẹ̀ àwọn fans ẹ̀ wípé kí wọ́n lọ bá àwọn fíìmù tó ń ṣù ní sinimá tí title jẹ́ Ìrẹ́tẹ̀. Ó ní bẹ́ẹ̀ ṣe fìfẹ́ hàn sí òun tẹ́ ẹ̀ ń sọ fún pa òun mọ fíìmù ń ṣe, òun wá gbé yìí fíìmù jáde, ẹ̀ tí wàá lè lọ síbẹ̀ láti support òun. Báwo lè ṣe fẹ́ kí owó pé tẹ́ ẹ̀ bá ti wò ẹ lọ bá.